Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa bọ̀ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ojúmọ́ aláyọ̀ tí òní kì í ṣe mímọ̀ ṣe wá, oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà ní àrígbà ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ̀ tí mo bá ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn lọ́tùnlọ́tùn la tó fẹ́ fi wọ́n ṣe fún ti àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa gbọ́ wa níkànnì tí a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Abala mẹ́ta ládé ẹrú ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ á lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Tàbá kúrò lórí pápá, á ṣe bẹ́ẹ̀ á tẹ̀síwájú lọ síbi tá ti máa túnṣe dé ìsàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí ìròyìn yẹn láti ṣe bẹ́ẹ̀ láti kó dé bíbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ́ yín ní àárọ̀ òní. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀ fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ lóní sàn-án síbi tí a ti fẹ́ mú kíní ọ̀hún ṣe ní ti àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní gẹ́gẹ́ bí ìròyìn kan tá a gbọ́dọ̀ máa fojú sọ́nà fún ìròyìn yẹn náà lẹ́kùnrẹ́rẹ́, òun ni wípé àwọn alákòóso kan lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó mà ti yànnà náà nípa ti àwọn nǹkan tí wọ́n fẹ́ gbé ṣe láti ṣe àyípadà tó lọ́rìn fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ló ṣe sọ̀rọ̀ náà sí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti sọ̀rọ̀ kankan, wọ́n ti ní wípé àbádòfin àtúnṣe owó orí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé wá sí iwájú wọn, wọn kò ṣe kíni, wọn kò construct rẹ̀ dáadáa, wọn kò tẹ̀lé àwọn ìlànà kan tó yẹ kí wọ́n fi gbé àbádòfin náà kalẹ̀. Báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ náà sí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ ti máa gbọ́ o, wọ́n ní àwọn èròjà ogun kan ni wọ́n di àwátì láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti wá jáde sí gbangba wálíà, bóyá irọ́ ni o, bóyá òtítọ́ ni, wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà láàárọ̀ òní. Màá mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ó mà ti wàásù nǹkan fún àwọn èèyàn tí wọ́n jẹ́ adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n fi ipò wọn ṣe àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ní kí wọ́n fi ipò wọn ṣe? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìfikún owó ìpè tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni yìí tí wọ́n gbé jáde lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ dá padà lójú ẹsẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ nǹkan ṣẹlẹ̀ nínú oṣù kẹta. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ Lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn àgbààgbà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti gbéná wojú Ganduje tó sọ pé káwọn dúró di ọdún 2031 láti dé ipò aláṣẹ. Wọ́n ti fún lésì o, èsì tó sì lágbára ni. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ òṣèlú Labour wọn ò mà tí ì pẹ́yìn dá nípa ti ètò ìdìbò ọdún 2027. Wọ́n níṣẹ́ rí Peter Obi yẹn, òun náà ló sì máa léwájú fún wa o nípa ti gbígbé ipò gbígbé igbá ìdìbò ti ọdún 2027. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ṣé kìí ṣe wípé òun nìkan ni wọ́n fẹ́ fàyọ? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ní ojú ọ̀nà àti yanjú àwọn nǹkan kan bíi oúnjẹ fún àwọn ará ìlú àti ọ̀rọ̀ àwọn àgbẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ kan tí owó rẹ̀ tó iye tí ó jẹ́ bílíọ̀nù. Ẹ láǹfààní láti mọ nǹkan tí ó dá lé lórí láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò bẹ́ẹ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ètò ọrọ̀ ajé, ètò ààbò àti àwọn nǹkan mìíràn tó ṣe apá kan jà mọ́. Àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ní ilẹ̀ Yorùbá wọn yóò máa ṣe bẹ́ẹ̀ fi oríkorí o níbi ìpàdé kan èyí tí yóò máa wáyé láìpẹ́. Àwọn nǹkan tó fẹ́ jíròrò níbẹ̀ ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọba aládé kan ní ilẹ̀ Yorùbá ni wọ́n mà ti ké gbàjarè wípé ẹ wò ó, àwọn tí ń wa èkùsà ní apá ọ̀dọ̀ tiwa, ẹ bá wa sọ fún wọn o kí wọ́n rìn jìnnà sókè réré o. Èyí tí wọ́n ṣe ìpalára fún ilẹ̀ wa ó tó gẹ́, kódà ó ti fẹ́ máa fàjà láàrin ìlú. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ gẹ́gẹ́ bí ọba yìí ṣe pariwo ọ̀rọ̀ yìí síta ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, àwọn ìgbìmọ̀ kan ni wọ́n mà ti ṣe ìpàdé pẹ̀lú Olúbàdàn láti yan ẹnìkan tí yóò jẹ́ mọ́gàjí fún ipò kan ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ náà fariwo, kí ló dé tó ṣe fariwo? Ṣó yẹ kó fariwo rárá? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ láti ìlú Ìbàdàn ní àárọ̀ òní. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n tún ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ti ṣe ìràpadà àwọn obìnrin 16 tí wọ́n ń lò fún ìfiṣíṣe òwò nàbì. Ẹ ó láǹfààní láti rí àwọn obìnrin yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi wọ́n hàn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ó dà wípé àwọn èèyàn ti Bello Turji, Ọlọ́run ti mú wọn díẹ̀díẹ̀ o. Ọ̀kan lára àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, bẹ́ẹ̀ náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó mà jáde kúrò láyé. Kó tó wá jáde kúrò láyé gan, níṣẹ́ ló ń gbó bí ajá gbó gbó gbó. Kí ló dé tó ṣe ń gbó bí ajá? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ń tẹ̀ sọ wájú kí n lọ sí orí pápá BGI TV. Tí n bá ṣe tán kí n wá dé láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tá a wà yìí, ibi tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rán láàárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá wípé láti máa ilé láti máa ń ṣe kíni, láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹnìkan tó ń sọ̀rọ̀ ní àárọ̀ òní, òun náà ni agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n lásìkò yìí àti lè sọ wípé kò gbá bọ́ọ̀lù mọ́ torí wọn kò tí ì fi ìwé pé náà ni ọ̀rọ̀ náà bá dé ní àárọ̀ òní. Ta ni mò ń pè rẹ̀? Leon Balógun. Òun ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè fakọyọ láti jẹ́ aláṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù níbi ìdíje ọdún 2025. Tá bá sọ̀rọ̀ nípa ti Ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ 2025 African Cup of Nations. Gẹ́gẹ́ bí Leon Balógun ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, a súnmọ́ ìpele yìí ní ọdún tí ó kọjá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Cote d'Ivoire tí wọ́n ti nà wá ní ìpele àṣekágbá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé. Bákan náà ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè South Africa láti tọ́ àṣeyọrí yìí wò gbẹ̀yìn. Leon Balógun ẹni tó wá sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles wọn yóò jẹ́ aláṣeyọrí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní tí wọ́n bá lè ṣe àwọn nǹkan kan nípa ti àwọn àtúnṣe kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, àwọn nǹkan wọ̀nyí á ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń gbé káàkiri wípé òun ti fi àdàgbà rọ̀ lẹ́yìn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní rárá o, kò sóhun tó jọ o, òun sì wà lójú ọpọ́n nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kódà tí ẹni bá ṣe ẹni tí ń ṣe Charlie tó bá pè òun akọ́nìmọ̀gbá tuntun, òun yóò ṣe bẹ́ẹ̀, òun yóò dáhùn ní ojú ẹsẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù mìíràn tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré Sabalenka. Òun ni wọ́n ti sọ di mímọ̀ fún wa wípé ó ti já kúrò níbi ìdíje Qatar Open. Agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré, òun gangan ni ọ̀rọ̀ kàn báyìí, níbi tí wọ́n ti sọ di mímọ̀ fún wa pé ó ti já kúrò níbi ìdíje Qatar Open ní ọjọ́ Ìṣẹ́gun ni, nígbà tí arábìnrin kan tó wá láti orílẹ̀-èdè Russia, ìyẹn Ekaterina Alexandrova, ó nà 3-6, 6-3, 7-6 ni ó fi na ẹni tí ń ṣe Aryna Sabalenka. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa, wọ́n ní eléyìí ló tún wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí arábìnrin yìí yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ìfigagbága yìí, lẹ́yìn tó pàdánù kan níbi ìdíje Australian Open. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ wò ó, ẹni tí ó na arábìnrin yìí, ìyẹn Alexandrova, òun náà kì í ṣe kèrémí o, òkèrè nu ayé o, àti wípé òun náà ti ń ṣe ìgbáradì pé ẹni tí òun fẹ́ kojú yìí alágbára ni Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ ó bá bọ́tà búrẹ́dì rẹ̀ lánàá nígbà tó jáwé olúborí tó na Sabalenka ní àná òde yìí. Bákan náà, Coco Gauff, ẹ rántí agbábọ́ọ̀lù obìnrin yẹn, ìyẹn náà ti ṣe bẹ́ẹ̀, ó ti já kúrò níbi ìdíje Qatar Open. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Qatar Open èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín láti orílẹ̀-èdè Spain níbi ìdíje Copa del Rey. Ó ti ṣẹlẹ̀ o, wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn sí ní ìpele tí ó kàn. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, ẹ wá gbọ́ o, ìjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní ìpele tí ó kàn níbi ìdíje Copa del Rey, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto náà ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe wá rí gbọ́ lẹ́yìn àárọ̀ yìí tí mò ń wá sí etí ìgbọ̀nyín, ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n dé ìpele yìí nígbà tí wọ́n jáwé olúborí tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Valencia. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà ní ọ̀nà Leganes ni wọ́n fi dé ìpele yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n gba ife ẹ̀yẹ náà ní ọdún 2021 ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní abala àkọ́kọ́ ní ilé Atletico Madrid. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni yóò máa wáyé ní ọjọ́ 25 oṣù kejì àti ọjọ́ 26, 26, 26 of February ni yóò máa wáyé, nígbà tí abala ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ní ọjọ́ kìíní àti ọjọ́ kejì oṣù kẹrin ọdún tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ̀ ti rí agbábọ́ọ̀lù yẹn gangan tó fi ọwọ́ sẹ́nu, òun ló gbá hat-trick níbi ìdógba wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia. Ferran Torres òun náà ni wọ́n sọ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí àwọn rẹ̀ ti ṣe wà níbẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹ̀yin ọmọ Arsenal, nǹkan mà ti ṣẹlẹ̀ sí yín, nǹkan ò ní ṣe wá láṣẹ ọba mi aláwòrábí. Ìjẹ́jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù yìí kan, ìyẹn Kai Havertz, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ní ìfarapa báyìí o. Ìfarapa yìí ó sì ṣeé ṣe kó lọ ọjọ́ gbọ́rọ́ lórí ìjókòó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Germany yìí ni wọ́n ṣe àwọn àyẹ̀wò kan fún ní àná òde yìí láti lè mọ ibi tí ìfarapa tó ní kẹ́yìn tó dé dúró lágọ̀ọ́ ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n yóò ṣe àyẹ̀wò náà tí wọ́n yóò gbé jáde kàṣàgbà, wọ́n ní ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí ó ṣeéṣe kó máa lọ fún ọjọ́ gbọ́rọ́ o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀yin ọmọ Arsenal, ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá o lórí ọ̀rọ̀ Kai Havertz, ẹni tí ó ní ìfarapa yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Kí ló ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City? Ẹ wá gbọ́ o, ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, òun ni ó ti ń sọ di mímọ̀ fún àwọn ìgbìmọ̀ alákòóso nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wípé ẹ tètè lọ wá ẹni tí ẹ máa fi rọ́pò Kevin De Bruyne, àgbà tí ń dé fún agbábọ́ọ̀lù yìí. Ló bá nawọ́ sí agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Florian Wirtz, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Real Madrid, ẹ tètè lọ gbìyànjú àti máa bá ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ẹ tètè máa bá wọn sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó dàbí pé àsọyé ọ̀rọ̀ yóò wáyé láàrin yín láti lè rọ́pò ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Kevin De Bruyne nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bí ẹ kò bá gbàgbé ní pé àdéhùn agbábọ́ọ̀lù yìí ni yóò máa tẹnubọ epo ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí nǹkan ṣe wá ṣẹnu rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí, ló wá mú kí ẹni tí ń ṣe Pep Guardiola rọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso wípé ẹ wò ó, ẹ jẹ́ ká lọ pọn mílẹ̀ dùgbẹ́ o, torí agbábọ́ọ̀lù tí òun rí yìí ó ti ń ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lórílẹ̀‐èdè Germany. Ẹ gbìyànjú kẹ́ gbìyànjú dáadáa kẹ́ lọ gbé agbábọ́ọ̀lù yìí wọlé tí àdéhùn rẹ̀ bá ti tẹnu kó tó tẹnu bọ epo ní ọdún 2027. Pep Guardiola òun ni ó ń sin àwọn ìgbìmọ̀ ìṣàkóso Manchester City nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti agbábọ́ọ̀lù tó yẹ kí wọ́n lọ rà ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó yá wa, jẹ́ kí n lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí ó wáyé ní àná òde yìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Everton. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ìyẹn David Moyes, ló kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ wò ó, mo rọ ẹ̀yin agbábọ́ọ̀lù mi, ẹ jẹ́ ká jà pítapítà, ẹ jẹ́ ká jà délẹ̀ dáadáa láti rí i pé a kò bá omi ìfàsẹ́yìn relegation, a kò bá lọ́wọ́ níbi ìdíje English Premier League. Moyes ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní àná tí wọ́n fi gbá àmì ayò 2-2 ní àná òde yìí, èyí tí ó wá mú kí Moyes sọ di mímọ̀ wípé ẹ wò ó, a bẹ̀rẹ̀ dáadáa o níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní sáà tí a wà yìí, ṣùgbọ́n ibi tá a bára wà yìí kò ṣeé sọ rárá. Eléyìí ni òun fi wá ń rọ àwọn agbábọ́ọ̀lù wọn wípé ẹ wò ó, tẹ̀ bá fẹ́ jẹ́ kí omi ìfàsẹ́yìn kó gbé yín lọ, ẹ tètè jáwé sóbì o, ẹ wá wọ́rọ̀ kan fi ṣàdá láti rí pé ẹ̀yin náà ẹ rí ọwọ́ mú níbi ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti David Moyes àti ikọ̀ agbábọ́ọ̀lù Everton rẹ̀. Ẹ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ẹ rí níbi tí ẹnìkan tuntun fi ìtàn ìbalẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù mìíràn. Ta ni mò ń perí ẹ̀? Mohamed Salah, òun ló tuntun kọ orúkọ ara rẹ̀ sínú ìwé ìtàn ní ti ìdíje English Premier League. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Egypt yìí, òun ni ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní àná òde yìí nígbà tí ó gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton. Eléyìí ló fi wá di wípé ó ṣe ìrànlọ́wọ́ kẹsàn-án ní sáà tí a wà yìí, ó sì ti gbá góòlù 14 wọlé níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo eléyìí tí ó ń ṣe ló mà ní àkọsílẹ̀ èyí tí ó fi pa ti Andy Cole rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọdún 1993 sí ọdún 1994. Mohamed Salah òun ni wọ́n sọ lọ́wọ́ wípé òun náà wọ́n mà tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Thierry Henry, Manchester City, ìyẹn agbábọ́ọ̀lù wọn, ìyẹn Kevin De Bruyne, àwọn Tó ti ṣe ìrànlọ́wọ́ 20 ní ọdún 2002, 2003, 2019, 2020 tẹ̀lé tẹ̀léra wọn. Ẹni tí wọ́n ṣe Mohamed Salah lásìkò yìí, òun ni ó wà lójú ọpọ́n. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Mohamed Salah. Ó yá o, ìdíje UEFA Champions League ó wáyé, play-off ó wáyé ní àná òde yìí. Ẹ má gbàgbé, àwọn kan ti wáyé sẹ́yìn kó tó di ti àná yìí. Àdẹ̀wò ìwé wípé àwọn tó bá jáwé olúborí lásìkò yìí ni wọ́n yóò tẹ̀síwájú láti lọ ṣe kíni, láti lọ kojú àwọn tó ti wà ní ìpele round of 16. Tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League AC, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n wáyé lánàá òun náà rèé o. Club Brugge wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 2-1. Celtic wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 2-1. Monaco àwọn náà gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Benfica, wọ́n náà mọ́lé ni o pẹ̀lú àmì ayò 1-0. Feyenoord ó ṣe bẹ́ẹ̀, ó kí bọ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lójú pẹ̀lú àmì ayò 1-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí. Ẹ má gbàgbé, ó sì ń tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ nígbà tí wọn yóò máa kojú ara wọn láti mọ àwọn èèyàn tí wọ́n máa yanyan sí ìpele tí ó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá ló tán o, ìròyìn sì wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu èyí tí mo fẹ́ mú wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o wípé ìròyìn kan ó mà ní ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí àwọn èèyàn kan ti ń dán ẹnu pé ká ló sọ pé ká dúró di ọdún 2031 ká tó dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ò lè dúró, ń ta máa ṣe la máa ṣe tó bá di àsìkò tí ètò ìdìbò bá tún wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ọba aládé tó pariwo pé àwọn èèyàn tí ń wa ìkùsà ní ilẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ ba ilẹ̀ wa jẹ́ o, kí wọ́n pọ̀ sókè lọ rajà àbí kí wọ́n fi ìlú àwọn sílẹ̀. Kí leléyìí ní ṣe pẹ̀lú ìròyìn láàárọ̀ òní? Màá yànnà ẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Oyè mọ́gàjí kò ṣe mọ́gàjí tí wọ́n wọ́ lọ sí ọ̀dọ̀ Olúbàdàn, báwo lọ̀rọ̀ náà ṣe di ariwo tó fi jẹyọ nínú ìwé ìròyìn láàárọ̀ òní? Ẹ ó láǹfààní láti wò ó, láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn gómìnà ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n fẹ́ ṣe ìpàdé, kí lẹ̀yin retí níbi ìpàdé yìí? Kí ló fẹ́ jókòó sọ̀rọ̀ nípa rẹ̀ níbi ìpàdé náà? Màá yànnà náà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá dé káwá tẹnubọ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Eléyìí ló dífá fún pé a fẹ́ tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀nà, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín o wípé òkèlè àkọ́kùn mi láàárọ̀ òní ló máa wá láti ọ̀dọ̀ alákòóso kan tí ó jẹ́ ọ̀kan lára àwọn alákòóso fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí bí alákòóso yìí ṣe ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan kalẹ̀ wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n mà ti ń gbé ìgbésẹ̀ kan láti ṣe ohun tó dàbí ìrónilágbára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí alákòóso tí ń rí sí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe mú ọ̀rọ̀ náà jáde ní àárọ̀ Òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a ṣe ohun tí kò yẹ ká ṣe lásìkò yìí. Gbogbo àwọn nǹkan lọ lásìkò yìí tó dẹ̀ yẹ pé ó yẹ kẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ mọ bó ṣe ń lọ sí, gẹ́gẹ́ bí alákòóso yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ ró àwọn ẹ̀ka kan lágbára lórílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn àjọ wọ̀nyí, àwọn ẹ̀ka wọ̀nyí, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lẹ́nu dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá sì ṣe ohun tá a fẹ́ ṣe fún wọn bí ìrónilágbára, ó ṣeé ṣe kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà náà kó máa fi ẹ̀gbẹ́ wọn gànà ní gbogbo ìgbà. Alákòóso yìí ó wá tẹnubọ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbé iṣẹ́ náà rọ́ mi o, tí mo sì ní kí wá jẹ́ṣẹ́ náà fún gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ máa retí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìrónilágbára fún àwọn ẹ̀ka kan ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọn yóò máa ti máa ṣe ìrànlọ́wọ́ fún wa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ó ní ẹ wò ó, tá a bá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, gbogbo àwa lórílẹ̀-èdè Nàìjíríà la máa ṣe kíni, la máa gbádùn àwọn nǹkan tí ó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ìwé ìròyìn Nigerian Tribune. Mo ti rí ìròyìn àkọ́kọ́ yẹn, eléyìí tí mo fẹ́ mẹ́nuba ló ní ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch, níbi tí wọ́n ti Punch ọ̀rọ̀ kan síta. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣojú fún agbègbè kan tí wọ́n pè ní Jibia Kaita ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe é rí àbádòfin àtúnṣe owó orí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé wá sí iwájú wa, wọn ò ṣe dáadáa, kò gba àwọn ìlànà kan kọjá kó tó di wípé ó dé iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sarasoli, òun ló sọ ọ́ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé ní àná. Níbẹ̀ ni aṣòfin yìí ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn èèyàn kan gbà ní àmọ̀ràn tí ò ní ìtumọ̀ olórí ọ̀rọ̀ àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ohun tí wọ́n bá jẹ́ wípé wọ́n ṣe àkọsílẹ̀ àbádòfin àtúnṣe owó orí yẹn dáadáa ni á jẹ́ kó ní ìtumọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ṣe gbé yẹ̀wò, àwọn rí wípé kò jẹ́ ojúlówó dáadáa, ìlànà tó gbàdé kò ní ìtumọ̀ dáadáa. Eléyìí ni òun fi sọ di mímọ̀ pé ẹ wò ẹ má yẹ ká parọ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ìgbésẹ̀ kan tí ó ń gbé lásìkò yìí ó dá lórí àwọn ọ̀rọ̀ àmọ̀ràn èyí tí ó ń gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn, tí àwọn àmọ̀ràn yìí ó sì lè ṣe ìpalára fún ọjọ́ iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára rẹ̀ òun ní ti àbádòfin àtúnṣe owó orí yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àlàyé. Ó ní nígbà tí àwọn ka àbádòfin yìí, àwọn rí pé ó ṣe apá kan jà mọ́ àwọn nǹkan tó yẹ kó wà níbẹ̀ kò sí níbẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe wá gba àwọn tí ọ̀rọ̀ náà kàn lámọ̀ràn wípé kí wọ́n padà, kí wọ́n lọ yẹ̀ wò dáadáa pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè mọ bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ náà sí. Ìyẹn jẹ́yọ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á dáadáa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ariwo kan ló ń jẹyọ lọ́tùn lósì wípé àwọn èròjà ogun kan ni wọ́n di àwátì ní iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé ìròyìn náà káàkiri. Àtẹ̀jáde kan ló ti wá wáyé lọ́jọ́bọ̀ Thursday òní o láti olúyà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà láti gbéná wojú àwọn nǹkan tó dàbí ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí wọ́n fi ń ṣe àwọn èèyàn lọ́nà lórílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà sọ di mímọ̀ wípé a fẹ́ fi àsìkò yìí sọ di mímọ̀ fún àwọn ará ìlú lórí wípé wọ́n bọ́ ṣe ń pa àwọn ọlọ́pàá ní ìpakúpa, bọ́ ṣe ń ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá àti bí wọ́n ṣe ń jí àwọn èròjà ogun ti àwọn ọlọ́pàá lọ́nà àìtọ́. Àwa sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé wò ó, ìgbìyànjú wa ṣì ń lọ láti ṣe ìràpadà kí a sì sọ bó ṣe lọ fún yín nípa ti èròjà ogun èyí tí àwọn èèyàn gbàgbọ́ wípé ó sọnù. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ ACP Múyìwá Adéjọbí, òun ló sọ eléyìí di mímọ̀ pé gbogbo ìgbìyànjú ló ń lọ láti ní àkọsílẹ̀ nípa ti àwọn èròjà ogun tí àwọn Gbàgbé ni pé ó ti sọnù láti iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ìyàlẹ́nu sí àwọn tó sì ń kọ àwọn lóminú, látàrí pé àwọn èèyàn kan ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri wípé 3,907 arms ni ó ti di àwátì ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, irọ́ tó jìnnà sí òtítọ́ ni o, tí ò sì jẹ́ bẹ́ẹ̀, wípé wọ́n fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà ní. Gẹ́gẹ́ bí Olúmúyìwá Adéjọbí ti ṣe wá sọ di mímọ̀, ó sọ ó ilẹ̀kùn ó ní láìpẹ́ láì jìnnà Ọlọ́run yóò dé ìgbìyànjú wa ládé, ẹ ó sì rí pé gbogbo ohun tí wọ́n sọ yìí kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan tó jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí ó ti ń sọ ọ̀rọ̀ tó ní ìtumọ̀ fún àwọn èèyàn tí wọ́n jẹ́ adájọ́ àgbà àti àwọn èèyàn tí wọ́n wà ní ipò agbára, ipò àṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Kékeré Ẹkùn, ni wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ipò tẹ́ dìmú yìí, ipò ẹlẹgẹ́ ni, ẹ lò ó dáadáa fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má fi ṣe kíni, ẹ má fi ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má fi ní wọ́n lára. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adájọ́ àgbà Kékeré Ẹkùn ṣe ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n wà ní ipò tó ṣe kíni, tó ó lágbára gan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn pé ìwà àjẹbánu, ẹ jìnnà sí irúfẹ́ ìwà yìí, ẹ má jẹ́ kó ta epo sí aṣọ àlà yín. Gẹ́gẹ́ bí adájọ́ àgbà náà ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ohun tí ó ṣe gbòógì. Ó fi èròǹgbà hàn nípa wípé òun ti ń gbọ́ wípé ìwà àjẹbánu àti àwọn títẹsẹ̀ dúró nípa ti àwọn ìdájọ́ kan, ṣíṣe ojú ìṣáájú nípa ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní òun ti ń gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò sì dùn mọ́ òun nínú, àti wípé ìgbìyànjú ń lọ lọ́wọ́ o láti ṣe àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí adájọ́ àgbà Kékeré Ẹkùn ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí, níbẹ̀ ni ó ti wá wọ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ń pẹ̀ wò ó, ìgbìyànjú ẹnìkan kò lè tó, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà àjẹbánu àti àwọn nǹkan mìíràn èyí tí ó lè fẹ́ fa ohun tó dàbí wàhálà àbí ìdọ̀tí wá sí ẹ̀ka ètò ìdájọ́. Mo tún wá rọ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ wò ó, ipò tẹ́ dìmú yìí, ẹ mọ pàtàkì rẹ̀, ẹ má fi ní àwọn èèyàn lára, ẹ fi ṣe ohun tó máa ní ipa rere nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni o. Òun ní kóun sọ eléyìí fún wọn ni o, láti lè mọ bí a ti ń hùwà sí àwọn ará ìlú lẹ́ka ti ètò ìdájọ́. Adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Kékeré Ẹkùn ni wọ́n ti sọ̀rọ̀ sókè o láti mọ bí a ti ń lo ipò agbára ní ọ̀nà tó dáa fún àwọn ará ìlú. Bákan náà ni wọ́n ké gbàjarè pé ẹ wò ó, ohun tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu, ẹ jìnnà síbẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti yarí tán o, wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ìdá 50 àfikún tí wọ́n fi kún owó ìpè láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni a pè fún ìgbésẹ̀ ìdápadà lójú ẹsẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tẹ́ máa rí ó máa ṣe kí ni, ó máa kọjá ìmọ̀ àti òye yín o. Gẹ́gẹ́ bí àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ yìí ṣe sọ di mímọ̀ nígbà tí ẹni tí í ṣe ààrẹ wọn, ìyẹn Joe Ajaero, àti akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà, Emma Ugboaja, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tó fi ẹ̀sùn kan àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni yìí lọ́lọ́kan-ò-jọ̀kan wípé ọ̀dàlẹ̀ ni wọ́n, wípé ṣé ó yẹ kó jẹ́ àsìkò yìí ni wọ́n yóò máa fi owó kún owó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹgbẹ́ náà wọ́n bu ẹnu àtẹ́ lu ìjọba o wípé ẹ̀yin náà ẹ kùnà lápá ibìkan, ẹ kò ṣe ààbò fún àwọn ará ìlú tí wọ́n bá tẹ̀lé wá sí iwájú yín, ṣó yẹ kí ẹ gbà á lọ́wọ́ wọn? Ṣèbí ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ohun tí wọ́n là kọjá ó ti pọ̀ jù ká tó wá gbé nǹkan lé wọn lórí lásìkò.
Yìí gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ti ṣe yànnàná ọ̀rọ̀ náà, ó ní ẹ wò ó, àbádòfin àtúnṣe owó orí èyí tí ẹ sì ń gbé bọ̀ àti fi taratara gbà ó, ó sì máa dàbí ẹrù fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀, wọ́n wá ní tí ẹ bá dá owó náà padà, tí ẹ bá dá ìgbésẹ̀ náà padà kó tó di ìparí oṣù tí a wà yìí, ẹ máa retí bí gbogbo nǹkan ṣe máa dẹnu kọlẹ̀ tó bá máa di ọjọ́ kìíní nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n bínú tán o, wọ́n ti pa á láṣẹ fún ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ kan nípa ti àfikún owó ìpè àti àwọn owó mùdámùdá mìíràn èyí tó wá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn apá àríwá tí wọ́n ti ń yarí fún ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú APC Ganduje lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ wípé àwọn ará àríwá wọ́n gbọ́dọ̀ dúró di ọdún 2031 láti lè sọ wípé àwọn fẹ́ díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí Bọ́lá Ahmed Tinubu tó wà níbẹ̀ lásìkò yìí ó máa parí ọdún 8, kò sì sí ohun tí ó máa ṣẹlẹ̀. Eléyìí ló ta sí etí ìgbọ́ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àgbààgbà ní apá àríwá tí a mọ̀ sí the Arewa Consultative Forum ni wọ́n ti wá bu ẹnu àtẹ́lù Ganduje wípé ọ̀rọ̀ wo ló sọ yìí, ṣé àgbà tí ń dé sí ẹni ṣó mọ̀ nǹkan tó ń sọ ni? Wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari nìkan kan ni ó máa jẹ́ ẹni tó wá láti àríwá láti dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bọ́lá Ahmed Tinubu náà, òun náà gbọ́dọ̀ mọ bí a ti ń lo àwọn ipò kan fún ìgbà díẹ̀, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí ti ṣe kọ ọ̀rọ̀ èyí tí Ganduje sọ wípé rárá o, a ò lè gbà yẹn gbọ́ o, láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò ẹgbẹ́ náà, ọ̀jọ̀gbọ́n Tukur Muhammed Baba, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde nígbà tí wọ́n tẹnu mọ́ wípé ẹ wò ó, ó ṣeé ṣe o kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má rí ìbò àwọn ní apá àríwá tó bá di ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé o wípé gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, òun náà ti sọ di mímọ̀ pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá máa jáwé olúborí ní ọdún 2027, ẹ wò ó, ó kù sí ọwọ́ Ọlọ́run, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n finá ṣeré pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe lásìkò yìí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló ti wá fi di wípé ó dọ́dọ̀ àwọn Arewa Consultative Forum, àwọn apá àríwá, wípé ẹ wò ó, ọ̀rọ̀ tí Ganduje sọ yẹn, àwọn òfin taratara gbà wọlé o, kó má lọ máa sọ wípé ká dúró di ọdún 2031 káwa tó díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, kò sí nǹkan tó lè jọ o. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ mú ojú ba ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 náà ní o. Eléyìí ló wá mú kí ẹgbẹ́ òṣèlú Labour àwọn náà fi ohùn léde o nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé ṣe é rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn Peter Obi, òun ló sì máa dúró déédéé o gẹ́gẹ́ bí adíje dupò ààrẹ níbi ètò ìdìbò ọdún 2027 tí ó bá máa wáyé. Ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú Labour, Àbáyọ̀mí Arábàmbí, òun ló sọ eléyìí lórí ètò kan tó ti fi ara hàn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò lè lọ pẹ̀lú ìrọ̀rùn níbi ètò ìdìbò ọdún 2027, kó ya dira dáadáa ni o, torí wípé kò ní rọrùn fún rárá nígbà wọ́n padà bọ̀ lọ́nà àrà tó yà lárọ̀tọ̀ pẹ̀lú Peter Obi fún ẹgbẹ́ òṣèlú Labour láti figagbága pẹ̀lú rẹ̀. Wọ́n wá ní lásìkò yẹn àwọn ò ní ṣeré rárá o, gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún láti rí i pé Peter Obi ó ṣe bẹ́ẹ̀ ó lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n sọ̀rọ̀ débi làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour. Wọ́n níṣẹ́ rí yẹn, ìyẹn kékeré nìyẹn, àti yanjú ọ̀rọ̀ bíi adarí tó fẹ́ fa ariwo láàrin ẹgbẹ́ òṣèlú wa, gbogbo yẹn pátápátá wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà ní nípa ti ibi tí à ń lọ. Ṣùgbọ́n Sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, Peter Obi òun ló sì máa léwájú fún wa o níbi ètò ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n sọ yẹn ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn bí n bá dé. Gómìnà ní ilẹ̀ Yorùbá tó bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ kan fún ìpèsè oúnjẹ àti àwọn àgbẹ̀, ẹ ó láǹfààní láti gbọ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ìpàdé àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá, kí ló fẹ́ dálé lórí? Ẹ jẹ́ lọ sókè náà bí n bá dé kí wá yànnàná ìròyìn yẹn àti àwọn mìíràn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmu ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa polówó dá dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, ẹ̀yin náà ẹ gba ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa èyíkéyìí tẹ́ bá láǹfààní láti ní lọ́wọ́ àbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, ẹ gbìyànjú láti ṣe kíni, láti ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ fún yín, ibi tí a bá roko tì sí ibẹ̀ ló yẹ ká ti tẹ̀síwájú. Gómìnà ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá ni wọ́n máa tuntun ṣe àwọn kan bí ohun ìwúrí fún àwọn ènìyàn tí ebi ń pa àti fún àwọn àgbẹ̀ ní ilẹ̀ Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyèbánjí, òun ni ó ti ṣe ohun tí ó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ òní wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti gbìyànjú láti ṣe àkànṣe iṣẹ́ kan èyí tí ó ní owó lórí púpọ̀. Iye owó tó sì ní lórí ó jẹ́ èyí tí a mọ̀ sí 11 billion naira, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ó wá ní ohun tí ó dálé lórí ni pé wọ́n fẹ́ fi gbógun ti ọ̀rọ̀ àìsí oúnjẹ àti àwọn nǹkan kan ní ilẹ̀ Yorùbá àti àwọn nǹkan tí ó lè mú kí ìjà máa wáyé pẹ̀lú àwọn àgbẹ̀ ní oko, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n wá pagi ìkìlọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan kan, àwọn yóò ṣe kíni, àwọn yóò mójútó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn níbi ìpàdé náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àkànṣe iṣẹ́ yìí tí a fẹ́ ṣe, a fẹ́ fi bu omi rin ètò ọrọ̀ ajé, a fẹ́ fi ṣe àwọn àgbékalẹ̀ àkànṣe iṣẹ́ kan fún àwọn àgbẹ̀ láti lè rí pé oúnjẹ ó pọ̀ nílẹ̀ yanturu ní ilẹ̀ Yorùbá àti àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn lásìkò tí wọ́n ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Àwọn ni wọ́n sọ eléyìí lẹ́kùnrẹ́rẹ́.
Wípé ohun tí ìjọba ìpínlẹ̀ Èkìtì, ohun tí wọ́n ń gbèrò láti ṣe leléyìí o, láti rí pé oúnjẹ, ètò ààbò àti àwọn nǹkan mìíràn ó ṣe kí ni ó wà nílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì àti ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò ní ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ ṣe ìpàdé ni o. Ìpàdé tí wọ́n fẹ́ ṣe yìí, ó sì ní ibi tí ó fẹ́ dá sí, ibi tó dá lé lórí o. Gómìnà Babájídé Sanwó-Olú ni yóò máa gbàlejò àwọn gómìnà akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ Yorùbá ní ilé ìgbé tó wà ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́bọ̀ Thursday òní gangan ní ìpàdé náà yóò máa wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìpàdé yìí ni a ti gbọ́ wípé ó fẹ́ kángun sí ibi tí ó dàbí àwọn ìṣòro tí ń jà wá ní ilẹ̀ Yorùbá, èyí tó fi mọ́ ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ètò ààbò fún oúnjẹ, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, tó fi mọ́ ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Wọn ní àwọn gómìnà yìí ni wọn yóò máa jíròrò lórí ọ̀nà àbáyọ láti ṣe àwọn nǹkan tí a mẹ́nubà ṣáájú yìí, ètò ọ̀gbìn, àwọn ètò ààbò àti bíbu omirin ètò ọrọ̀ ajé. Wọn ní ìpàdé náà ni wọ́n tún fẹ́ sọ lé, ni wọ́n tún fẹ́ dá lórí ríró ètò ààbò lágbára láti rí i pé ààbò wà fún ẹ̀mí àti dúkìá àwọn ará ilẹ̀ Yorùbá ní apá gúúsù ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn gómìnà yìí ni wọ́n tún máa gbé nǹkan tó dàbí ètò ìbánidòwòpọ̀ àti bí wọ́n ṣe lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wọn lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Ẹ má gbàgbé wípé ìpàdé yìí ló wáyé ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tí ó kọjá, níbi tí gómìnà Babájídé Sanwó-Olú, níbi tí wọ́n ti yàn án gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ àwọn gómìnà ní gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá. Ẹ wò, ìpàdé mìíràn tún wá máa wáyé lónìí o láàrin àwọn gómìnà gómìnà ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run jẹ́ kó so èso rere fún àǹfààní àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn Nigerian Tribune, kódà ìwé ìròyìn Punch, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba kan ní ilẹ̀ Yorùbá. Ọba yìí máa ń pariwo olùlé àwọn èèyàn kan tí wọ́n ṣe kíni, tí wọ́n ń wa èkùsà ní ọ̀nà àìtọ́ ní ilẹ̀ Yorùbá. Kábíyèsí yìí sọ ó ní mo ké tantan tó lórí àwọn ará bí yìí tí wọ́n fẹ́ máa ba ilẹ̀ wa jẹ́, tí wọ́n fẹ́ máa ṣe ìpalára fún wa ní ilẹ̀ Yorùbá, látàrí pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní àwọn ń wa èkùsà, kódà wọ́n fẹ́ máa kọ ẹ̀yìn àwọn ará ìlú, wọ́n fẹ́ máa kán sí ara wọn lásìkò yìí látàrí àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní apá abẹ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ o wípé ọba aládé kan níbẹ̀ ni wọ́n ti pariwo sókè o wípé ẹ dákun, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn tí ń wa èkùsà lọ́nà àìtọ́ yìí, gẹ́gẹ́ bí kábíyèsí yìí ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n láǹfààní láti sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé àwọn ènìyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń wa èkùsà ní ọ̀nà àìtọ́ ní àwọn apá abìkan ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣe ìpalára fún ilẹ̀ wa, èyí tí ó sì léwu púpọ̀ fún ọjọ́ iwájú. Bí bẹ́ẹ̀ kọ́, tí a bá tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àwọn ará bíi, ó ṣeé ṣe kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe ìpalára fún wa lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí kábíyèsí yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, ẹ dákun, ẹ má jókòó, ẹ má káwọ́ gbéra, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká bá àwọn ará bí yìí wí kí wọ́n fi ilẹ̀ wa sílẹ̀, torí wọ́n ti ń ṣe, ó ti ń di gbọmọgbọmọ o, ó dẹ̀ ti ń pọ̀ jù. Bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run jẹ́ ká fi ìka àpamọ̀ bọ ẹnu. Gẹ́gẹ́ bí kábíyèsí yìí ní ìpínlẹ̀ Ondo ti ṣe sọ eléyìí di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn aláṣẹ, wípé àwọn èèyàn tí wọ́n wa èkùsà ní apá ọ̀dọ̀ tiwọn, ìpalára ni wọ́n fi ń ṣe fún ilẹ̀ Yorùbá o, ni wọ́n fi ń ṣe fún ìlú wọn. Gẹ́gẹ́ bí kábíyèsí náà ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní Àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìlú Ìbàdàn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn? Ẹ wá gbọ́ eléyìí o lórí ọ̀rọ̀ àjòyè mọ́gàjí. Àjòyè mọ́gàjí ló fi wá di wípé ìpàdé ìgbìmọ̀ kan máa wáyé ní ìlú Ìbàdàn ní àárín ọ̀sẹ̀ yìí lórí ọ̀rọ̀ awuyewuye láti yan ẹni tí yóò máa jẹ́ mọ́gàjí fún ẹbí Aliwo tí ẹbí olóògbé Olúbàdàn ti ìlú Ìbàdàn tó ti lọ, ìyẹn ọba Sẹ́nitọ́ Lékan Balógun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ wípé oríṣiríṣi àwọn ènìyàn, àwọn ọmọ ẹgbẹ́ ni wọ́n ti wá ń fà á láàrin ara wọn, ń pè mí ní mọ́gàjí tọ́ sí o, ìwọ kọ́ ni mọ́gàjí tọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń fà á, eléyìí ló jẹ́ kí wọ́n fà á dé ọ̀dọ̀ Olúbàdàn tuntun, ìyẹn ọba Ọlákùlẹ́yìn, láti wá sọ di mímọ̀ pé bàbá, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, torí eléyìí ó ti fẹ́ máa fa ìpínyà wá sínú ẹbí wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọba Ọlákùlẹ́yìn, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn láti ọwọ́ akọ̀wé ìròyìn wọn, olóyè Olúwagbémiga Ayọ̀adé, ni ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ìlànà tí wọ́n fi yan mọ́gàjí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti dá dúró lásìkò yìí látàrí àwọn oríṣiríṣi awuyewuye, ariwo lọ́tùn láti inú mọ̀lẹ́bí gangan wípé ẹni báyìí làwọn fẹ́, ẹni báyìí ni àwọn ò fẹ́. Ẹni tí wọ́n ṣe ọba Ọlákùlẹ́yìn ni ó tún tako ìròyìn kan tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn làwọn wà nídìí àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ohun tó jẹ àwọn ológun ní àlàáfíà, ìṣọ̀kan, ìlọsíwájú ilẹ̀ Yorùbá àti ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ò mà nílò lé apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ìyẹn ọba Ọlákùlẹ́yìn, ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ó wá sọ di mímọ̀ fún àwọn mọ̀lẹ́bí wọ̀nyí pé bá a ṣe gbé ìgbésẹ̀ báyìí láti jẹ́ kí àlàáfíà kó jọba ní, ẹ lọ ní sùúrù. Gbogbo ohun tó bá yẹ kí ó wáyé lórí ọ̀rọ̀ àyàn mọ́gàjí, a ò yan mọ́gàjí, ẹ láǹfààní láti máa gbọ́ lọ́jọ́ iwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ láti ìlú Ìbàdàn ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n mà tún ṣe bẹ́ẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o bí àjọ Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn obìnrin 16, 16, àti obìnrin, látàrí pé wọ́n kàn án nípa fún wọn láti máa ṣe òwò nàbì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi wọ́n hàn ní ibi ibùdó wọn ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn, Aládé Adédìgbà, ṣe ti sọ di mọ̀ pé àwọn obìnrin yìí ni wọ́n ṣe kíni, ni wọ́n rí gbà padà lẹ́yìn iṣẹ́ ìwádìí. Adédìgbà ṣàlàyé sí iwájú wípé àwọn obìnrin yìí lọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 12 sí 27, ìyẹn 27 ni àwọn rí gbà padà ní ilé ìtura kan tí wọ́n pè ní Railline Hotel tó wà ní ìlú Ifọ̀, ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n rí lọ́wọ́ tó yìí, wọn pọ̀ nínú wọn ló jẹ́ ọ̀dọ́mọdé obìnrin, tí wọ́n sì fi wọ́n hàn pẹ̀lú àwọn ènìyàn kan, ìyá kan tí wọ́n pè ní Miss Edem Joy tó dàbí ọ̀gá wọn níbẹ̀. Gẹ́gẹ́ bí Adédìgbà ṣe ti wá sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ọmọ yìí ni wọ́n wá láti ìpín Akwa Ibom, tí wọ́n àwọn kan sì wá láti Cross River àti Delta. Ọ̀gá àgbà yìí wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé àwọn tún rí owó tí iye rẹ̀ jẹ́ 890,000 naira, àwọn rí gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi wọ́n ṣe owó nàbì yìí níbi tí wọ́n fi wọ́n pamọ́ sí ní Railway Line Hotel èyí tí ó wà ní ìlú Ifọ̀, tó jẹ́ wípé ẹni tí ó ní Yẹ́misí Ògúntóóró, ẹni tó ti fi ẹsẹ̀ fẹ́ báyìí, òun ló níbẹ̀. Kódà èèyàn kan Nínú àwọn ọmọdé, àwọn ọ̀dọ́ ọmọdébìnrin yìí, wọ́n ní ọkùnrin 12 lòún bá sùn lójúmọ́ kan. Ẹ wo ọ̀rọ̀ yẹn lágbára. Ikọ̀ Àmọ̀tẹ́kùn lórí ọwọ́ tún àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n máa fi eléyìí ṣe lọ ní àárọ̀ òní. Àwọn èèyàn tún jí, ọwọ́ tí ń mú, ọwọ́ tí ń bà wọ́n o, wọ́n ń gbókú ni o. Ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí, wọ́n ní ọ̀kan lára àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè Zamfara, Katsina, ni ó dàbí pé ní kò jẹ́ kò dàbí pé ó ti ṣe kí ni, ó ti rọ̀rùn àrèmábọ̀. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kàńdánlùkùtì, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ikú oró àti ikú kàyéfì ni ògbóǹtarìgì yìí, òun ni ó kú o. Agbésùmọ̀mí yìí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú pẹ̀lú Bello Turji ní àwọn àgbègbè wọ̀nyí, wọ́n ní kó tó kú báyìí, ńṣe ni ó ń gbó bí ajá ni o, kó tó di wípé ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni arákùnrin yìí ti ń ṣe olórí àwọn agbésùmọ̀mí ti ń ṣe bí ẹni pé ara rẹ̀ kò yá. Gbogbo eléyìí ni wọ́n fi ń gbìyànjú láti tọ́jú rẹ̀, ṣùgbọ́n nígbà tí ọlọ́jọ́ yóò dé bá, nígbà tí ẹ̀mí ẹ̀ yóò bọ́, wọ́n ní kó tó kú, níṣe ni ó ń ṣe kí ni, níṣe ni ó ń gbó bí ajá ni o. Kódà wọ́n ní àwọn èèyàn rẹ̀ wọ́n jìnnà sí i nígbà tí àìsàn yìí bẹ̀rẹ̀ sí ní dé bá. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí ẹ̀rù tún máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ wípé a ikú tí ò dá ní ọ̀gá àwọn kú yìí o. Ṣùgbọ́n wọ́n ti ṣe pé wọ́n ti sin gẹ́gẹ́ bí ìlànà tó yẹ wọ́n fi ń sin àwọn olórí agbésùmọ̀mí ní apá yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé àwọn ọmọ iléeṣẹ́ ológun wọn ò tí ì pẹ̀yìn dá o láti rí pé wọ́n ṣe ikú pa àwọn ará bí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbókú ni o, àwọn èèyàn Bello Turji, wọ́n ní ó ti gbókú o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ìròyìn wo lẹ́yìn fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní àti mo wá sí etí ìgbọ̀nyín? Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọba kábíyèsí tí wọ́n pariwo wípé ìwakùsà èyí ó tó ń ṣẹlẹ̀ ní àgbègbè wa. Ọba Charles Báṣọ̀run ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ké gbàjarè sí ìjọba wípé ẹ jọ̀ọ́, ìwà ìkùsà tó ń wáyé lọ́dọ̀ tiwa yìí ó ti ń ṣe ìpalára fún ìlú wa, ó ti ń kọ ìyàn àwọn ọmọ onílùú sí ìra wọn. Ẹ bá wa nǹkan ṣe sí. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn gómìnà wa ní ilẹ̀ Yorùbá, ìpàdé tí wọ́n fẹ́ ṣe lónìí, kí ni àfojúsùn yín? Kí lẹ̀ ń retí? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí ibi tí ó jẹ́ ibi comment section wa ní àárọ̀ òní. Àwọn àríwá tí wọ́n ń sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ṣeé ṣe kó má wọlé o ní ọdún 2027, ní pé àwọn làwọn tọ́ sí ipò náà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Iṣẹ́ tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n tún gbé ṣe lásìkò yìí, kí lẹ rí sí ọ̀rọ̀ ìgbésẹ̀ wọn tí wọ́n rí ọwọ́ tó àwọn èèyàn wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ wo níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fólúkọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.